Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tẹ wọ́n believe pé bóyá wọn ọ̀rọ̀ táwọn people yẹn ń sọ, wọ́n twist the brain wọn. They are not in for justice at all. Wọ́n kàn lọ, wọ́n lọ ń wá ìléwé time, wọ́n wá bìkan tẹ́ pé wọ́n máa sọ̀rọ̀, wọ́n fi ń pass time ni.
Really? Really?
Wọn ò wá ọ̀hún sí fún justice for Mohbad. So you don't need to dwell on all these people much. Ìpè wọ́n twist the brain àwọn èèyàn, because wọ́n tó bá fẹ́ kọ́ twist the brain ẹ̀, at least etí wọ́n ti ń gbọ́, tó ti ń wá sí àwọn platforms wa yìí, tó ń gbọ́.
Hello, bọ́lá láti.
Yeah.
Ẹ káàsán, gbogbo ilé, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣe rí mọ́mí lẹ́yìn olúwa yẹn, ẹ mọ̀ gbọ́dọ̀ yín lọ sí kú òkú.
Mo mọ̀.
Ìgbà tó dàbí wọn ti ba ayé wọn jẹ́, àwọn náà mú platform wọn, wọ́n ṣí sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn táyé wọn ti bàjẹ́, wọ́n máa ń wéyàn kunra ni. Wọ́n kàn ń rànnù máa
Mo mọ̀ pé bí ló ti kúrò.
Bí ẹ ló ti kú, ó lọ sọ́dọ̀ Kàrímọ́, ó lọ jọba síbẹ̀, ó wá sí Kàrímọ́ tútù jà, ó tún gbọ́, ó wá lọ sí platform, ó tún kóra wọn lọ. Àwọn olóṣèlú olórí táyé wọn ti bàjẹ́.
Nǹkan tá à ń gbọ́ ń bẹ̀, ó dẹ́ kọ́ ti lè gbọ́ wá right from wrong pé, ah, ok, ibi bíbá iná tí ń wá justice Ibi táwa yẹn, ohun tó ń kọ́ wa, ohun tó ń sọ fún wa ń bẹ̀ yẹn, irọ́ ló ń pa.
Ọ̀gá yín mo jẹ ẹ lè rọ́ mi mi. Ọ̀yá yín ò tó bẹ́ẹ̀. Èmi.
But if they keep going to that place tí wọ́n ṣì ń lọ náà.
Ẹ lè rọ́ mi mi. Bàbá yín mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀. Wàláì tàláì máa dó tán. Wẹ́ ẹ̀ ní ẹ̀fẹ̀ ẹ̀ náà ní béèrè tó bẹ́ẹ̀. Ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀. Ẹ̀yin. Ayé yín á bàjẹ́ àga fi tó bá yẹ pé kò ṣe pé orí platform yìí lẹ ti bẹ̀rẹ̀ nìkan ló kù. Orí platform yìí mi mo fún yín ní ohun tẹ́ ń lò. Bàbá yín mo jẹ́. Ohun tẹ́ ń lò, èmi mo fún yín lóhùn yẹn. Bàbá yín mo jẹ́. Ẹ̀ ní ṣoríire. Ẹ ní ṣí àwọn oríire.
The time we don't need to still be advocating for them that they are twisting their brain, because wọn kì í ṣọmọ kékeré, wọn ò dẹ̀ kì í ṣadáyín. Wọ́n mọ ohun tó tọ́, wọ́n dẹ̀ mọ̀ pé ibi táwọn wà yẹn, irọ́ ló ń pa fún wọn. Wọ́n mọ̀ pé àwọn òrí kọ̀ọ̀kan táwọn achieve ń bẹ̀, tó ṣe ń ṣe nǹkan tó ṣe wà fracalize yẹn, ó pè wọn. That's why they keep going there. That's why they're still listening to them.
Ta ló ń ṣe fracas nu gbogbo wa? Yín lẹ ń ṣe fracas.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn, it doesn't, if you say that ọ̀rọ̀ bàbá bàbá nìkan ẹ̀, case bàbá ni, kò sí ètò kọjá case bàbá ni, leave it. Àwọn táwa ń ṣe justice la mọ̀ pé case tí bàbá file yìí o, tí wọ́n ń jà yìí o, is for justice. Kò sí ṣe lè explain fẹ́ni tó ti tó torí ẹ̀ ti dọ́ta tó, kò sí ṣe lè sọ fún ẹjọ́ pé orí ẹja ló wà lórí ẹ̀, kò sí ṣe lè sọ fún tó kò ní gbọ́. So why are we not disturbing ourselves when we know the fact of the case, when we know we have a lot of things ahead of us? Ohun tó wà lọ́wọ́ wa tá à ń gbẹjọ́ òun ní pẹ́sẹ́ kí DPP mọ̀ pẹ́sẹ́ ohun táwọn fẹ́ ṣe yẹn ṣé wọn ò ní ṣe é. Kí coroner inquest mọ̀ pé à ń ṣọ́ wọn, ẹnu àtẹnumọ́wọ́ àwọn ò ní jóná. Kò sí ohun tó fẹ́ advice wa bí kò sí tí ò bá forúkọ Wùmí níbẹ̀, wọn ò advice anything, because gbogbo investigation and all the evidences tó ti point out Wùmí Cynthia Adébánjọ. So táwọn kan bá sọ pé case tí bàbá ṣe, ṣèbí case bàbá ni, wọn ò lè gbọ́. So let them be. You don't need to go there. Ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kọ́ máa àwọn tó bá fẹ́ lọ bẹ̀ tán lọ.
Òtítọ́ kò sí, kò pọ̀ jù báyìí lọ, kò jù báyìí lọ. Kid Boss.
Okay, ẹni ẹ ò tètè record ẹ̀.
Àwọn nǹkan tí mo gbọ́.
Ẹ no, wọ́n kàn ń sọ pé mi ò feel pé bóyá ọ̀rọ̀ tá à ń sọ lánàá ò yé wọn, number one, bóyá wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ ṣẹlẹ́yà ni, right? Because bí mo ṣe ṣí ẹ orí Facebook lèmi ti ń wò èèyàn kan, bóyá èèyàn kan ló pò máa lọ wẹ́ni tó post ẹ̀, máa record ẹ̀. So ẹni yẹn ó wá ń sọ pé lánàá yẹn wípé bí God's protection yẹn ló tiẹ̀ ló jẹ́ kí n gbọ́ pé God protection ṣe sọ pé fóònù ń bàjẹ́ náà ni Láti sọ pé fóònù ń bàjẹ́. So mo wá ń wò pé ìgbà wo ni bọ̀dá Láti sọ pé fóònù wọn bàjẹ́? Bọ̀dá Láti ló kọ́kọ́ sọ pé àwọn máa fi 50,000 sílẹ̀ fún God's protection.
Mi ò tiẹ̀ mọ̀ pé máa fún lówó, mi ò mọ̀ pé ẹnìkan máa fún lówó, mi ò mọ̀.
Kí gbogbo àwọn èèyàn tó kù ẹ gbọ́, kí gbogbo àwọn èèyàn tó kù tó dá sí i, tá a fi wá fi ṣeré pé ṣé àmọ́ bóyá iPhone 16 Pro Max ló fẹ́ rà, táwọn èèyàn dẹ̀ ń send owó lánàá. This is a clean, in fact, ó ọ̀rọ̀ tó yanjú ni, kò kì í ṣọ̀rọ̀ tó rújú. And mo wà surprised when people are, they say they are learned. Èmi báwo làwọn èèyàn ṣe, ta ló ń kọ́ wọn ní àwọn lẹ́ni dání, báwo ni wọ́n ṣe ń lè cope nínú ayé yìí?
Tó jẹ́ pé every day of your life, this is what you do. Tẹ́ bá máa jí, tẹ́ bá máa jí rí wọn, inú ìbànújẹ́, ìpayín keke, òfò, àdánù ni wọ́n lè máa jí bá wọn sí, ni wọ́n á máa ṣe. As at that morning, as at bóyá 7 àbí kíní kan, they were already cursing. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣépè. Íńtánẹ̀tì ń wò yín náà. Táwọn ẹbí yóò bá rí yín immediately, someday, somehow, somewhere, wọ́n máa, àwọn ẹbí yín máa rí yín.
Èmi ò rí wọn. Èmi ò rí wọn, èmi ò rí gbogbo yẹn.
Òṣì lẹ́ ń ṣe yìí.
Mo ti block wọn, mi ò rí gbogbo shenanigans yẹn.
Lẹ́yà lẹ́ ń ṣe yìí. Àwọn òbí, àwọn, you people are too bitter for this country.
Kid Boss, Kid Boss, tẹ bá wo odidi ibi tí tẹ bá wo odidi ibi tí olórí ẹbí fi ṣe studio.
You are too bitter for this community. Ah, ah, no, this is not giving at all. Ah.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ fún mi one minute. Kid Boss, yeah, good afternoon and everyone. Sherry, I think we need to say it and say it clearly and aloud. Sherry, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá rí program tá a ṣe lánàá, very very educative. How nǹkan tí DPP sọ tí wọ́n gbé jáde, Channels Television dẹ̀ ni DPP gbé kinní ẹ̀ fún, ó wà nínú news. Bóyá nǹkan yẹn ta kà síta tá a sọ, òun ló ń bí wọn nú tí, because ṣe mọ̀ pé wọn kì í fẹ́ káwọn èèyàn sọ òótọ́ ọ̀rọ̀ nínú justice yìí. And kí ni nǹkan tá a sọ? DPP gbé jáde pé Mr. Joseph Aloba
Ẹ bá wa power tap.
kò ní private investigator lórí ọ̀rọ̀ òkú Mohbad, lórí ọ̀rọ̀ òkú ọmọ ẹ̀. Mo ń summarize ẹni o pé kò dẹ̀ ní as at today ní coroner inquest, Mr. Aloba ò dẹ̀ ní any evidence or any proof or anything against Sam Larry, Naira Marley and Prime Boy. Kò ní nǹkan kan against wọn ní coroner inquest. Why to one challenge ẹjọ́? Prime Boy free. Wọn ò ní nǹkan kan against wọn, ọlọ́pàá ò rí nǹkan kan against wọn. Nǹkan táwọn fi ní káwọn yẹn máa lọ nìyẹn. And as we stand, even ní coroner inquest, mi mọ bóyá tẹ́lómi bá gbọ́ àbí tẹ́lómi bá rí o, ẹ̀yin mọ́ mi mò ń jọ látẹ́ bá rí o, pé kò sí nǹkan kan, kò sí evidence kankan tí baba Mohbad mú wá or tí lawyer of baba Mohbad's team, the team of baba Mohbad's lawyer tí wọ́n mú wá tó wá against Sam Larry, Naira Marley or Prime Boy. Wípé even at worst, at the end of the day, tí coroner inquest bá wá dájọ́, tí wọ́n bá wá ní anything against àwọn yẹn, àwọn máa add ẹ̀ mọ́ case, àwọn máa bring wọn to court. But as we stand ní coroner inquest.
Expander, sorry, have you read it? Did you read the precedent?
Of course now, yes, yes, I did.
Oh, I was not here.
I did.
Okay. Oh, okay, okay.
No, they've not read it here, but I have the copy. I've read it myself.
I have it too. I wanted to read yesterday too. Maybe we should do that today later.
Yeah, maybe we should do that. So àwọn nǹkan tá a explain lánàá nìyẹn wípé even coroner inquest ten dúró dé, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni hope wọn wà lọ́dọ̀ títí wọn tí wọ́n fi ọkàn wọn sí. Ṣe mọ̀ pé ibi tí wọ́n fi ọkàn tiwọn sí nìyẹn pé coroner inquest, coroner inquest. But lánàá yẹn ni DPP tó wá gbé jáde náà fi fọ́ọ̀kì wọn pé coroner inquest tí wọ́n ń pariwo páwọn ò dúró dé gan, wọn ò ní evidence against anybody whatsoever, àti gbogbo àwọn 15 tó ń gbénu ilé yẹn o, àti Wùnmí o, àti anybody o, bàbá wọn ò present any evidence against anybody ní coroner inquest yẹn. Wọn ò ní private investigator. Gbogbo evidence táwa dẹ̀ ní
Spider, ẹ mọ́ bínú torí Ọlọ́run, olórí ẹbẹ, ẹ mọ́ bínú torí Ọlọ́run. Alájà Lizzy, wọ́n ṣe live ní àárọ̀ yìí, wọ́n dẹ̀ mention pé lọ́ọ̀yà tí bàbá gangan fúnra wọn láwọn gbà, wípé lọ́ọ̀yà Gistlover ni, pé lọ́ọ̀yà yẹn ń ṣiṣẹ́ fáwọn Ìyábọ̀, wípé so lọ́ọ̀yà tó náwọn gbà fún Justice for Mohbad yẹn, pé wọn kò sí òtítọ́, wípé so káwọn èèyàn mọ́ fọkàn sí pé bóyá justice kan wà níbì kan.
Wọ́n ti send ẹ̀
Alájà Lizzy, ó sì wà live lọ́wọ́lọ́wọ́ tó ń sì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀ òun náà send sí mi yìí náà. Wọ́n ti send ẹ̀ sí mi, ọ̀rọ̀ lẹ́sọ̀. Ìyẹn mo lè sọ fún wọn pé Ìyẹn mo lè sọ fún wọn pé justice for Mohbad, ó ti dead on arrival.
Ẹ ṣe rí lọ́ọ̀yà.
Wọ́n ti bàjẹ́, wọ́n ti bà ayé ẹ̀ jẹ́ ọ̀.
Bàbá, ṣé tí ẹ rí Lọ́ọ̀yà lè ṣiṣẹ́ fún different people tó bá wùn tó bá gbà á ṣẹ́gẹ́tẹ̀ bọ́.
Ní kẹ́ máa bá jà.
Nǹkan tá kan rí nípa lọ́ọ̀yà yìí ni pé even níwọ̀nba àgbà tí wọ́n gbaṣẹ́, certain points la bring out ni bàbá fúnra rẹ̀ bring out, tí àwọn driver àtàwọn míì tó tún wá jẹ́jọ́ ń bẹ̀ yẹn tí wọ́n sọ, doctor tó wá tó ń sọ fún wọn pé ní second hospital tí wọ́n gbé Mohbad lọ, wọ́n sọ fóun pé ó ṣe collapse ló ṣubú, tóun dẹ̀ rí pé eléyìí ó ti kú tipẹ́. Lọ́ọ̀yà yóò béèrè question. Wọ́n kàn béèrè ní pé àwọn tó ń lọ ṣe toxicology, ṣé wọ́n sanwó yín fún yín? Táwọn yẹn náà sanwó, ó tán. Àwọn tó yẹ kó béèrè, àwọn nǹkan tó yẹ kí wọ́n fàyọ tó máa jẹ́ new lead fún case bàbá, àárín nǹkan kan bẹ́ẹ̀. Òun náà dẹ̀ ni DPP sọ pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ débi tán dé yìí o, àwọn ò rí kí wọ́n mú any proof or evidence against anybody wá, so it's a waste of time, wọn ò ní case. So tó wáyé pé gbogbo yẹn tá à ń tú jáde ní nǹkan tó ṣẹlẹ̀ níbi táwa ò lọ, tí bàbá fúnra rẹ̀ wà ń bẹ̀ bọ̀, tí bàbá ò sọ̀rọ̀ dé gbogbo àdúgbò yẹn wípé ara nǹkan tí DPP tún sọ páwọn ò ṣeré o.
Expander òun rè.
Ṣé ti rí a lawyer? Ẹ ti rí, ẹ ti rí ní 2022, ìgbà yẹn lòkété fi gba 40 million donation. Ẹ ti rí, ẹ ti rí. Ṣé the same person yẹn kọ́ rè? Ẹ hold on, ṣé the same person yẹn kọ́ rè? Ah, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ wo court July 17. Ẹ wo, mo ń bọ̀. Mohbad kìíní kan kìíní kan. Ẹ wo Lagos State kìíní kan kìíní kan. Ẹ máa wò bọ̀, ẹ máa wò bọ̀, ẹ̀yin èèyàn mi. Application filed by Joseph Aloba ní olúwa kìíní kan kìíní kan. Ẹ máa wò bọ̀ o. Mo kàn fẹ́ já yín sílẹ̀. Ẹ máa wò bọ̀. Sam Larry kìíní kan, Naira Marley. Ẹ máa wò bọ̀ o. Ń bọ̀. Justice kìíní kan kìíní kan, fix kìíní kan kìíní kan. Ṣórúkọ yẹn kọ́ rèé? Ṣórúkọ yẹn kọ́ rèé? Ṣórúkọ yẹn kọ́ rèé? Ẹ jẹ́ mọ́ ǹjẹ́ kí n gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn kó lè yé yín. Tó bá jẹ́ òun yẹn lórúkọ yẹn ni, tó bá jẹ́ òun ni kẹ́ ẹ ní òun ni. Ah, bàbá Mohbad, bàbá Mohbad, wọ́n ti lọ́ọ̀yà tán gbà. Òun ni àbó nǹkan. Ẹ rántí ńgbà tán dá 40 million fẹ́nu ìṣó pé kán lọ gba lọ́ọ̀yà lọ́dọ̀ òkété? Òun rèé nà. Ẹ rántí, ẹ rántí, òun náà rèé nà.
Lọ́ọ̀yà fracas ní lọ́ọ̀yà yìí.
Òun náà rèé nà. Ẹ wo, representing Mr. Lọ́ba. Ẹ jẹ́ fi ẹ̀yin ará Instagram kọ́ má tètè yẹ ẹ̀yin ará Facebook.
That is that about that.
Like I said, lọ́ọ̀yà lè ṣiṣẹ́ fún anybody tó bá wùn, but iṣẹ́ táwa gbé fún, iṣẹ́ tí bàbá gbé fún, ṣó ṣe é?
Bọ́dà láti Wọ́n pé mo fìbínú wọlé.
DPP fúnra wọn náà sọ pé wọn ò ṣiṣẹ́ kankan.
Ṣe é olórí burúkú ẹ̀dá ènìyàn yìí? Ṣe rí nǹkan tí mo send sí yín yẹn? Fídíò tí yín Bukky Jesse tó ń sàn pé òun ló fáwọn ní Sanshitu. Tẹ bá rí bó ṣe ń kì í ìyá o Bukky Jesse, ẹ mo send ẹ̀ sí yín. Àwọn olóṣì kan tí mo fi tètè record ẹ̀ tí mo send ẹ̀ sí ni ó yín Bukky Jesse pé fáwọn Ṣítù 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 tí Ìyábọ̀ ti lù tẹ̀ ń fi wọ̀n wá sí àwọn wèrè. Gbogbo wọn plan work ni, àwọn olè, àwọn olórí burúkú ẹ̀dá. All right, sir.
Ẹ ṣe ló ga ọ.
Expander, Expander, ẹ jọ̀ọ́, ẹ má bínú ta, ẹ jẹ́ kí n sáré sọ point ẹjọ́, mo fẹ́ gbọ́ lẹ́sìn. Bùrá láti, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé, Kid Boss, ẹ gbogbo panelist, mo kí gbogbo yín. Bùrá láti, ṣẹ́ rí òótọ́ tẹ̀ ń ṣe, òun ló ń gbé yín lékè lórí matter yìí, because èmi ò tó bá ti di ọ̀rọ̀ ní violence báyìí, mi kì í fẹ́ sábà gùnkè bọ̀. Mo kàn rí pé lórí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn máa ń believe pé téèyàn bá ń wò tí ò bá sọ̀rọ̀, bóyá ọ̀dẹ̀ lẹni yẹn. Ẹ rí pé ńgbà kan mo sọ fún yín gbà yẹn pé gbogbo bó ṣe máa ń drag yín gbà yẹn, máa ń sọ fáwọn èèyàn pé ẹ ní sùúrù, bàbá lẹ́ ń jà fún, ẹ ní sùúrù, but wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ rí pé immediately gbogbo time tẹ fi dìde lórí ọ̀rọ̀ yìí, tẹ bẹ̀rẹ̀ sí ní drag wọn padà, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ó wá ó calm down díẹ̀ lára wọn, because wọ́n wò pé kì í ṣe nǹkan táwọn bá lára yín ni ẹ̀wọ̀n lẹ̀ ń ṣe ń sìn. So ṣe rí gbogbo issue ọ̀rọ̀ DPP or no DPP yẹn, kíní yẹn ń já wọn jẹ ó ń pẹ́pẹ́ wọn gidi gidi gan, because báwo ni bàbá ṣe máa wà ibi tó yẹ kẹ́ ẹ dojú ọ̀rọ̀ sí, ẹ dojú ọ̀rọ̀ síbẹ̀? Àwọn èèyàn dẹ̀ máa sọ̀rọ̀ every time pé Gbogbo àwọn 15 people tó wà nínú ilé yìí, kí ló dé tí ẹ̀ dárúkọ wọn nínú court? Tọ́wọ́n bá tiẹ̀ dárúkọ wọn, bàbá as ẹni tọ́mọ ẹ̀ kú, kí ló dé tẹ́ ẹ̀ ṣe pariwo fáyé kẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀? Ọ̀rọ̀ yẹn wá délẹ̀ tó ń sìn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní drag gbogbo yẹn, ń post picture wọn, ẹ ṣe oríṣi. Ẹ wọ, ẹ post picture tèmi o. Tẹ́ ẹ bá post ẹ, kò ní dáa fún yín, because gbogbo òṣì tẹ́ ń ṣe yìí, ó ti ń lágbára jù. Kí ló dé? Nǹkan tèmi fẹ́ sọ, bọ̀dá Láti, tí wọ́n bá drag yẹn, drag wọn. Tó bá ti drag yẹn, drag wọn seriously, because ó ti wà obvious, gbogbo ayé ló dẹ̀ ti rí i pé àwọn ará bíi wọn ò fẹ́ peace. They don't want peace. Gbogbo ìgbà tẹ́yìn fi ń wò wọ́n yẹn, tó rí pé ẹ̀ fáwọn lésì, tó bá yẹ pé wọ́n fẹ́ peace lóòótọ́, ó yẹ kán dákẹ́ ni. Bọ̀ lójú tí wọn, wọ́n ti rò pé gbogbo èèyàn ló gọ̀, gbogbo èèyàn ló dẹ̀. Ojú àwọn èèyàn ò fọ́ náà. Àwọn tó ń sọ̀rọ̀ ń sìn, wọn ò lè sọ fún wọn pé kó má sọ̀rọ̀. Ṣé rí bó ṣe wà yẹn nípa GoFundMe yẹn, mo fẹ́ kẹ́ máa tẹnumọ́, ẹ máa tẹnumọ́ pa kán ṣẹ̀ tún wá drag yín dáadáa, because torí kí ni? Owó yín wà ń bẹ, owó àwọn fans yín, àwọn supporters yín, gbogbo owó wọn ló wà ń bẹ. So ẹ rí pé Petkeg náà sọ̀rọ̀ yẹn ń jọ yẹn pé ibi tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ sí, ẹ mọ̀ pé Petkeg wà lára wọn. So máa yẹn, ọ̀rọ̀ tó sọ, èmi understand ọ̀rọ̀ GoFundMe yẹn, ẹ máa sọ nípa ẹ̀ gidi gan. Bèbí ti ṣẹ́jú, kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn èèyàn. Kí ló dé? Lórí kí ni? Lórí ọmọ 26 years. Ẹ wo bó ṣe ṣe òkú Mohbad. Torí Ọlọ́run, abiyamọ wo ló máa lajúlẹ̀ kí wọ́n ṣerú nǹkan báyìí fún yàn tára ò ní? Ẹ wo bí mọ̀mí bó ṣeré ṣe ń ké lánàá. Ṣó easy ni? Ṣó easy ni? Àfẹni tí ò bá ní human spirit lára ló máa sọ pé gbogbo nǹkan táwọn ẹni yìí ṣe yìí pé kò tó nǹkan, ó ti pọ̀ jù. Kí ló dé? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag àwọn èèyàn, ń ṣe pé lórí nǹkan tẹ̀ ń ṣe tí ò right. Àwọn èèyàn dẹ̀ tún sọ fún yín ibi tèmi máa tẹ̀ sí rí pé bàbá Mohbad ti miss ẹ̀ nínú 100 people tó ń sọ pé best, best daddy in the whole world. Ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, everybody dẹ̀ wọ́n dẹ̀ ń takò yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí ò right. Àwọn tó ń sọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá fún wọn, ń ṣépè fún wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Téèyàn bá tiẹ̀ sọ̀rọ̀ látijọ́, ṣé wọ́n ti believe pé mùmú làwọn eléyìí ní? Ṣojú everybody fọ́ ni? Àbọ̀pọ̀lọ everybody sùn sílẹ̀ ni? Kí ló dé? Ṣé àwọn nìkan ni? Tó bá drag yín, bọ̀dá Láti, ẹ drag wọn kakú mọ̀ pé fracas ládẹ̀ ń ṣe. Tó bá drag yín, ẹ drag wọn. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Gbogbo program tẹ ṣe ń bíbá ìlànà, everybody wá emotional. Kí ló dé? Tí ò bá ṣe gbogbo etí Daddy Olúkáyọ̀dé dẹ̀ ń sọ wípé nǹkan báyìí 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 ló dẹ̀ jẹ́ kémi tún calm down díẹ̀, because mo kàn ń wò ó pé ìjọ́ ọ̀la fẹ́ ṣe lè dà ní Nàìjíríà. Adẹ̀ ń sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dáa, àwa gangan la dá, àwa gangan fún ara wa la dá. À ń sọ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ṣé gọ́ọ̀mẹ̀ntì? Ok, à ń sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ ń sìn. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ọlọ́pàá ló ń ṣe ń sìn? Because ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ, ṣé ọlọ́pàá ló ń ṣe gbogbo nǹkan yìí? Kí ló dé? Ẹ lọ sin Mohbad, bàbá. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀sìn ẹ gbé sínú ilé yín, kẹ gbé sínú fíríjì kẹ máa jẹ. Gbogbo èèyàn dẹ̀ support yín. Àwọn tó support yín, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn lórí kíni? Ẹ tí ẹ ronú ibi tẹ ti ń bọ̀, ẹ ronú ibi tẹ ti ń bọ̀ pé ìgbà tí òjò ń pa gún yín, àwọn èèyàn yìí ló dúró tì yín. Ẹ dẹ̀ ń fún àwọn èèyàn ní emotional trauma every day by day lórí case ọmọ yín. Ẹ wo bàbá Òróbó ni Òrómọ ni àbí kí lorúkọ bàbá Ìbò tọmọ ẹ̀kú ń gbà yẹn? Bàbá yẹn ń ké lójoojúmọ́ ni. Adẹ ń sọ pé ìlú yìí ò dá, ìlú yìí ò dá, wà nínú àjọ ń sọ́fà. Àwa èèyàn yìí náà la fìyà ń jẹra wa. Kí ló dé? Ẹ ṣé gan ni, bọ́lá Láti.
Expander, ṣe fẹ́ sáré round up ká lè move on.
Bùrọ̀dá tí ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ kú iṣẹ́. Bùrọ̀dá tí kò ní sún yín, kò ní rẹ̀yìn, òkè òkè lẹ́ máa máa lọ. Wọ́n ti wọ́n ẹ mọ̀ kan ní iṣẹ́ mọ̀ pé àwọn kan wà, bitter soul ni wọn, kò sí kan tẹ́ lè ṣe sínú life wọn. Ayé wọn kàn máa bàjẹ́ ni tó bá ṣe ń rógbògbò ń pọ́n, ó sì ń dùn. Bẹ́ẹ̀ ṣe ń wà yẹn, 100 years báyìí ẹ sì wà ní òkè gbọ́n-gbọ́n ní òkè ò lè ṣídìí, òkè tí yín ò lè ṣídìí, àwọn náà máa ṣubú wájú yín. Gbogbo àwọn tó jókòó ṣé eré Olúwa àbí kí náà pé wúmà yẹn tó máa jókòó sí ibà, tó máa sọ̀rọ̀, tó máa ṣe pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́, òun ló bọ́ síbẹ̀, lòun náà di hóòsì ọ̀sán gan, lòun náà sọ kí n gbé kínní. Gbogbo nǹkan tó bá ń sọ, bọ́dà láti wọ́n need relevance yìí ni. Ẹ fún wọn back to back. Tó bá gbé wá for one month, ẹ gbé fún wọn fún 2 months, kọ́ má jẹyàn mọ́ nílé ayé, káwọn èèyàn máa rí wọn gẹ́gẹ́ bí ẹranko, kí ìdílé wọn máa rí wọn, kọ́ máa wò ó pé ṣé ẹbí dẹ̀ làwọn àti wèrè tó ń sọ̀rọ̀ yìí.
Alọ́ba ló máa jìyà ẹ̀. Alọ́ba ló máa jìyà.
Gbogbo àwọn wọn ẹ mọ̀ kan tó ń fẹ́ ni wọn ò fẹ́ kí wọ́n á máa olóṣì ni wọ́n nà wọ́n Wọ́n ní, "Show me your friend and I will tell you who you are." Ẹ ní anybody tó fẹ́ ṣoore fún yín for ibi àwọn tó dẹ̀ tún wá rí bọ̀dà láti tó dẹ̀ tún wá wò pé yes, this is the sincere person táwọn tún lè dúró tì, àwọn fẹ́ ṣoore láti ọ̀dọ̀ wọn sí àwọn aráàlú. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa fi ẹnu yín, ẹnu olórí burúkú yẹn fẹ́ máa fi gbé wọn lulẹ̀. Gbogbo yín lẹ máa jẹgbá lẹ́yọ kọ̀ọ̀kan. Nísìnyí ẹ ti tó kàn máa bẹ̀rẹ̀ sí ní fún yín petition kan dẹ̀ máa fi bá ẹ court case tì lẹ́yìn. Irú àwọn olórí burúkú yẹn, àwọn má ṣàǹfààní. Ẹ jókòó sílùú òyìnbó, ẹ wá máa da, ẹ máa da lérú, ẹ máa dọ̀nà rú. Tọmọ yín bá jẹ́ Mohbad, ṣẹ́yìn máa ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin olórí burúkú tó yẹ pé kò sí kan tó mọ̀, gbogbo ọmọ yín ló máa sọnù. Kò sí kan tẹ́ lè ṣe sí. Ẹ̀yin náà máa fara gbánú ẹgbà yẹn, ẹ máa fara gbánú ẹgbà yẹn. Kò dẹ̀ sí kan tẹ́ máa ṣe sí. Láti òní wọ. Kẹ́ fún wọn promo oṣù kan, kẹ́ fún wọn jẹ láìláì, ká máa bá yín gbé fún wọn jẹ. Àwọn lọ kọ́ àwọn wèrè kan wá, ẹ ètè èsàn èsàn fẹsàn kò ní dá fún gbogbo yín, gbogbo yẹn wò báyà láti lọ́n bá nídìí ká bá wọn bu epo sórí ògùn kóògùn fẹ́ jẹ wọn wẹ̀. Ẹ jẹ́ ká ṣe sí fún wọn kórí wọn bàjẹ́ dànù. Wọ́n máa yọ sọnù, wọ́n máa yọ sọnù bọ́ ọmọ wọ́n ṣe báyà láti ẹ jẹ́ nǹkan kan fún wọn.
Mariam máa hold on.
Ẹ yẹ kọrin kan fún wọn. Wọ́n ní tó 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 lomi aró ń ro àrò ṣòfò dànù o, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọn ń yọ ayọ̀ ṣòfò dànù o. Láti gbogbo ẹ̀dá tó bá porí ẹ níbi ayọ̀ ayọ̀ ṣòfò dànù o. Gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ rẹ níbi ayọ̀ ṣòfò dànù. Wọ́n dẹ̀ ṣe máa yọ ṣòfò dànù nìyẹn. Agbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀yin ò ẹ̀ ní sà kò dẹ̀ ní rẹ̀yìn, agbọ́rọ̀ Ọlọ́run.
Thank you, First Lady. Thank you, ma. Orin yẹn dẹ̀ lọ. Orin yẹn dùn.
Oyin kan.
Máa sá mo kí gbogbo ilé òbúrárà tí Kissboard ìyàwó wa, Kissboard ìyàwó wa, mọ́mí Anjola ìyá mi dáadáa.
Daddy náà a máa Olúkáyọ̀dé náà máa ń pè mí keyboard. Kid boss.
Kid boss.
Kid boss.
Kid boss.
Ẹ ọmọ kékeré ọ̀gá.
Ẹ má bínú. Bọ́lá tí ṣe rí first lane náà, platform yìí wọn lè bíwó. Nínú gbogbo platform bàdé lágbàtà ti bẹ̀rẹ̀, this platform ní platform tó tóbi jù. Platform yìí ló tóbi jù nígbà tí àìṣèbẹ̀ justice for Mohbad tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. Nígbà tí wọ́n má
Àti relent up to date òun ló ṣe.
Náà mo fẹ́ mo ń bọ̀rọ̀ bọ̀. Nígbà tí wọ́n gba GoFundMe rà láti ibi ni tó wà pé platform tó dáwó jù ní GoFundMe wà látàláì, mo lè fi ogún ẹgbàá 100% platform yẹn ni tí àwọn gan dẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ yín lówó ti wọlé jù. Wọ́n wá wò pé bọ́dà wọn ti fẹ́ bẹ̀rẹ̀ problem yìí o. Táwọn bá bẹ̀rẹ̀ problem láti bíbẹ̀ jẹ́ pé bọ̀dà láti ẹ̀ kí ń drag wọn tẹ́lẹ̀, ẹ̀ kí ń gbà kan drag wọn. Gbogbo àwọn tí wọ́n wà bíbà ẹ̀ tẹ́lẹ̀ tán ṣe ju wa dé tán bá wa ń bíbà yìí, wọ́n tún lọ padà di ọ̀tá, padà di enemy. Náà fi sọ pé betrayal is betrayal forever. Tọmọ ìyá rẹ bá betray ní, tó bá padà wá, tó bá dáríjì, má sùn, máa fojú wò lọ́ọ̀kan nítorí òun mọ èrò tó wà lọ́kàn ẹ̀. Lánàá gbogbo show tá a ṣe ń bí lánàá wà látàláì, àfi ọ̀dẹ̀ èèyàn ọlọ́pọlọ kúkúrú máa ní pé show yẹn ò wọ ní agbárí, kò wọ ní ara. Gbogbo solution tí mi mọ mi bó ṣe give lánàá, as in ìmọ̀ mo fẹ́ explain ní lánàá, inú mi kàn ń dùn ni pé ah ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wá wúrú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí lọ́dọ̀ wọn. Wọn ọ̀rẹ́ nu ẹ̀ hàn rí èèyàn sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Bó ni ò ṣe wá ní dùn wọn, bó ni ẹni mi ò ṣe wá ní wá. Gbogbo àwọn tó tún wá jẹ́ pé gifter, pé wọ́n tún wá jẹ́ èèyàn tó ń dáwọ́ jù orí platform yín ló wà bùrọ̀ láti. Ṣé èèyàn kò wá tọpẹ́ ni? Ṣé èèyàn kò tó bí wọn nínú ni? Mọ́mí bírè ni o, mọ́mí Adéṣídà, gbogbo àwọn light off, gbogbo àwọn tó jẹ́ tó ti ọ̀sán báyìí, tó jẹ́ lẹ́yìn wájú tó bá di platform yín náà ti dìde bùrọ̀ láti. Platform yín ni wọ́n ti dìde, gbogbo wọn ti dìde. Èèyàn mélòó ló wà ní platform tiwọn nígbà tán dá GoFundMe? Mo rà mo máa ń platform tí kò dá GoFundMe. Àwọn tó wà dá GoFundMe, àwọn gan lógun GoFundMe gan wá mú.
Àwọn ọmọọṣẹ́ mi wá fẹ́ Àwọn ọmọọṣẹ́ mi wá fẹ́ dọ̀gá sí mi lọ́wọ́.
Àwọn náà sunkún kiri.
Àwọn tán wá tẹ́pojú wa báyìí náà ṣe wá náà ṣe di panelist ń bíbá ẹ̀ ṣe é pé àwọn kì í wá sókè èèyàn mi pé èèyàn pé èèyàn kì í wà bíbá yìí, àmọ́ wà bí wọ́n ṣe máa pa tàpù fún yín pé èèyàn wá wá sókè kò sọ̀rọ̀ yẹn, èèyàn òbí ní mí ni pé èèyàn ò síbẹ̀ pẹ̀lú láti gbogbo wọn tó jẹ́ panelist ń gbà yẹn, wọ́n ti wá di ọ̀tá ń sìn. Ṣe bíbí ibi ògo wọn la mọ̀. Ẹ wo orí wa tó ló sọ̀rọ̀ yìí sìn, ṣe mo máa ń wá sí bíbá yìí, ó mà tọ́ ló tó lórí burúkú yẹn, ṣe mo máa ń wá síbi bíbá àwọn ẹni bí àwọn ìka. Wọ́n wá play Yomi lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n wá play gbogbo tí ìwòrán àti tó ń sìn yẹn, gbogbo tó sọ ní corona quest yẹn tí bàdà mi tí ọkùnrin mi sọ lánàá yẹn, wọ́n wá ń play ẹ̀, wọ́n wá ń play ẹ̀. Ẹ̀ ṣe wá ṣó mi ṣe sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀fẹ́ èèyàn ẹ̀ dẹ̀ fi lọ́rùn sílẹ̀.
Wèrè ni wọn.
Tí àwọn èèyàn fẹ́ bọ́ dá lóhùn àti first time nàbà láti ẹ̀kọ́ ilẹ̀ fa kínní yẹn nígbà tó fi ń dàgí nígbà yẹn, ẹ̀ fi wọ́n sílẹ̀, ẹ̀ fẹ́ wàhálà, ẹ̀ fi kínní kan wàhálà tẹ wálẹ̀ ẹ̀fẹ́ yẹn o làwọn ṣẹ̀ wà ń tó padà ẹ fẹ́ máa tó padà tí wọ́n ń sìn yẹn.
Wọn tó wàhálà fún mi, àjọ máa fúnra wa gbẹ ni.
tára kò wá gbà.
Ọ.
Ẹ̀yin tí mo mọ̀ tipẹ́tipẹ́ tẹ́ pé
Jòsí Alọ́ba ló máa jẹ̀yà ẹ̀. Orí Jòsí burú.
wọn ò lẹ́nu tó yín nà ó.
Àbó lórí burúkú ni Jòsí.
Ọ̀gá fracas lẹ jẹ́ bọ̀rọ̀ láti bọ̀ ẹ tó pé ẹ fẹ́ peace.
Ah. Jòsí Alọ́ba ni máa lọ́mọrin.